Nísìn àwọn fàájà, mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn fàájà nísìn, wọ́n ní àwọn fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì Alọ́. Ẹ̀bẹ̀ tí mo wá ń bi àwọn fàájà ni pé ká má lọ ṣọ́ọ̀ṣì Alọ́, ká lọ protect ní Secretariat ní Ìbàdàn. Ìyẹn alẹ́ gbogbo tó ṣẹlẹ̀ nípa ìgbéyàwó Alọ́ yìí, Ọlọ́run fẹ́ fi ra àwọn ìyàwó àwa ìránṣẹ́ Ọlọ́run ní CAC padà ni, kí wọ́n wá protect ní Ìbàdàn, torí Alọ́ gbé, ó gbé lẹ́tà, ó gbé sí, ó gbé lẹ́tà, ó file Awokoko. Nígbà ó file Awokoko, immediately yẹn lẹ́tà Fálànà ẹ ti gbé sí CAC ni o. Ṣé n tí Alọ́ wá ṣe ọmọ ìyàwó yẹn, ṣó dáa lójú yín ni as a church? Ẹ fẹ́ nìkan jọ yẹn àti church, ṣó dáa lójú yín? Ṣé nǹkan gidi ni? Sẹ́yìn lè ní ọmọ kọ́mọ yóò di àràbà, kó fẹ́ ọkọ, kọ́kọ́ ẹ silent ẹ̀? Àdàbí mà wá, àdàbí mà wá, àdàbí mà wá, ẹ̀sán mà wá.